35.
Àwọn máa jẹ́ kí n gbọ́. Ọ̀gá mi máa wà, wọ́n pè wọ́n ní mọ̀dùsí. Àwọn wá pàdé mi ní àbáfà lọ ṣe fíìmù. Wọ́n á ní àlejò ṣùgbọ́n àwọn kan bẹ́ẹ̀ gbọ́, mo gbọ́ tó ń sọ pé owó ẹ̀ ti di iye báyìí, owó ẹ̀ di iye báyìí. Ah, èmi ò gbọ́ wọn pé mí. Lẹ́yìn tí wàá dé padà sáré kùtà, mo wá pè àwọn nìyẹn. Mo ní àwọn ní àwọn èèyàn ti fún mi lọ́wọ́ náà fún mi wọ́n nira o.
Wọ́n ní wọn ẹni sùúrù, wọ́n ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Àwọn tó ń pè é, wọ́n ní wọn fún wọn kọ́bọ̀.
Wọ́n ní wọn ò fún mi lọ́wọ́.
Wọ́n ní wọ́n fún yín 10,000 àbí wọ́n fún yín ní kọ́bọ̀ rárá?
Fún mi, wọ́n ní wọn ò fowó kankan sí mi.
Ṣé ti gbọ́? Ẹ̀yin tẹ́ ń sọ pé wọ́n lo data, that they are using their data, their time. Ẹ̀yin náà, somebody ó gbé wá ní last year, ó lórúkọ ẹ̀ láti fi sọ pé ẹ̀ ó fẹ́ dáwó fún, right? Ó dẹ̀ má yìí sọ sí, ó ní wọn ò fóun lówó. Ṣé má yìí tún parọ́ ni? Because tó má parọ́ mọ́ ẹnìyẹn láti àná ẹ, ó going to 24 hours sínsìn, ẹnìyẹn á ti tẹ live video àbí á ti bá wa post receipt tó ti sanwó fún wọn lóòótọ́. Ṣe rí pé bàbá yìí kò, bàbá yìí ó sọ bó ṣe yẹ kó sọ. In tó ṣẹlẹ̀ láàrin ibẹ̀ yẹn ni bàbá yìí sọ. Wọn ò fóun lówó, ẹ̀dẹ̀ gbé bàbá yẹn wá, ẹ lo platform yìí, ẹ fi bá gbowó, ẹ dẹ̀ deliver owó. Ṣó dáa? Ẹ sọ pé torí pé ẹ lo data, ẹ lo time yín. Kò bá jẹ́ àwọn tí òun ṣe pastor ló ń ṣerú nǹkan báyìí, a máa mọ̀ pé orúkọ wọn attach mọ́ pastor. But you call yourself a pastor and you are doing this nonsense. It's pure nonsense. Ẹ máa lo àwọn èèyàn, ẹ máa wá máa fi wọ́n gbowó, ẹ dẹ̀ deliver owó yẹn. Bàbá ní wọn fóun ní kọ̀ọ̀kan o. Ẹni lẹ́ni ò wá ní sọ̀rọ̀ síta káwọn èèyàn má rò pé o tún fẹ́ wá gbà mí lẹ́lẹ́kejì. Àwọn ò rí kọ̀ọ̀kan o. Àbí òun náà mo ṣàrojú bàbá tó sọ, àbí Joyce Blog ló sọ ni? Ìtarí lórí íńtánẹ́ẹ̀tì là ń sọ yìí. Ẹ̀yin tẹ́ bá wo fídíò ìlànà, torí ẹ̀yin Yorùbá, some of you, ẹ bá ti ń wo àwọn èèyàn tó ń gbé wá, ẹ ti wà carried away. Ẹ níbi tó yẹ kẹ́ focus lé, ẹ ní focus sí action tẹ́ni yẹn ń ṣe at that moment. Bó ṣe ń sunkún kọ́ lèmi ẹ̀yin. I'm not interested in gbogbo yẹn. What I'm interested in, àwọn ọ̀rọ̀ tó nítumọ̀, kókó ọ̀rọ̀ lèmi wá, kókó ọ̀rọ̀. Are you getting me? Àwọn create awareness ni, because if they continue to do like this, àwọn category àwọn míì tán ti gba through ọ̀dọ̀ wọn kọjá, wọ́n máa ti rí gbogbo method táwọn people yìí ń lò, and they will not do. Àwọn náà máa tún lọ, àwọn náà tún bẹ̀rẹ̀ tiwọn nìyẹn. Aláwọn náà tún ṣe àwọn ó yá, àtúgbélé wa, ẹtúgbé wa, ẹtúgbé wa, ẹtú wa máa ṣe kí ni, a máa lọ like that, like that, like that. Nǹkan táwọn àwọn create awareness ń bí báyìí ni. It's not about bringing anybody down. Ẹni tọ́nà bá ti gbé sókè, kò sẹ́dá tó lè gbé wá sílẹ̀. That's a fact tí mo fẹ́ kẹ́ mọ̀. But téèyàn bá ṣe nǹkan ẹ tó jẹ́ pé nǹkan yẹn wà orí public domain láti rí, that is not right, as a blogger or speaker tó jẹ́ pé ó rí, ó mọ̀ òótọ́, tó jẹ́ true sayer, ó máa sọ̀rọ̀ lé lórí, ó máa sọ̀rọ̀ lé lórí. Don't care about whatever tẹ́nìkan bá ń sọ ní ẹ lálá lálá na today. Ìwọ sọ títí ẹ, ó ti jíṣẹ́ tọ́lọ́run ẹ nìyẹn. Bọ̀ kó ṣe pé kó mú òótọ́ kó má lè sọ. Iyì tó máa wà ń bẹ́ẹ̀ ni pé ó gbéyàn wá, ó lo account ẹni yẹn, wọ́n fowó sí i. Oye tí ò bá máa wọlé fẹ́ nìyẹn, Ọlọ́run ló bá ṣe. Àwọn èèyàn tó máa ń súnmọ́ ẹ, tó ń rí pé òun ṣe dáadáa ní lórí program ẹ, wọ́n wá bọ̀ pé kí ni wọ́n fẹ́ máa support ẹ. Tó bá wá support ẹ yẹn, àwọn owó tẹ bá ń rí tó ń fún ẹ yẹn, ó yá, ẹ lè wá máa fi ṣe on your own gan, kó tó wá máa fi yọ nínú ẹ, kó máa fi ṣàánú fáwọn èèyàn. That one is another thing, because àwọn èèyàn rí kan tó ń ṣe tó dáa, ló ń bless ẹ lé lórí. Kò yé yín? Bọ̀ kó ṣe pé kéèyàn máa lo, kó máa lọ, kó máa travel láti Ìbàdàn lọ Ọ̀wọ̀, Ìbàdàn lọ sákúrẹ́, kó sọ pé torí pé ó fẹ́ ìwọ tó gbéra láti Ìbàdàn lọ síbì kan yẹn, another state, ó mọ̀ pé ó dédé ṣe lásán, ó mọ nǹkan tó máa bá bọ̀, tó máa rí, ó mọ gain tó máa rí bẹ́ẹ̀ náà. Ẹ wá kó má jẹ́ bàbá yẹn náà gbé wá lánàá, kó jẹ́ nìkan tí wọ́n mọ̀ nínú ayé rárá. Ṣé owó tó wọlé yẹn gan, adúrò owó yẹn lè wọlé ni? Bọ̀ wọ́n mọ̀ pé bàbá yìí ti pẹ́ nínú industry, ó ti ṣiṣẹ́ taratara, ẹ́ ó ti ṣiṣẹ́ taratara. Kò yé ìwọ tó bá like Joyce Blog, fi pé ò like Joyce Blog, fi yẹn sápàt.
Ọ̀rọ̀ tí mi sọ.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣọ́mọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó o wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Lọ́wọ́lọ́wọ́ ẹ̀ rí bí ẹni pé ọ̀rọ̀ tó mọ́pọlọ dání ni mò ń sọ. It's not a must kò like mi. Tọ́lọ́run bá ti like mi. Sister Ọdúndáyọ̀ Fúnkẹ́, welcome on board. Tọ́lọ́run bá ti like mi, but I will continue to say the truth. Tó bá dọ̀là tó ṣe nǹkan tó wà okay, màá tún praise ẹ̀. That is me. Èèyàn ní sọ pé èèyàn sọ kókó sí díẹ̀ ni. Èwo ni kéèyàn pé rẹ̀ ní man of God, kẹ́ máa sọ pé ẹ ń ṣe man of God, ẹ gbá àwọn èèyàn wá, ẹ lò ṣe bí bàbá ká ní bàbá yóò tú àṣírí nǹkan tátúmọ̀lá ṣe fóun ni àṣà ní mọ̀.
Bàbá yìí ti ṣe ọtí ọtí tẹ́ǹsì, another set of àwọn èèyàn tó bá tún wá bá Àgbàlá Gabriel, tó bá yá náà, they will still come for him again, because the same way tóun náà ṣe lo account ẹ̀ fi máa fi gbowó lọ́wọ́ àwọn èèyàn nìyẹn, under the name of òun help àwọn èèyàn. Àwọn èèyàn, they will pick on him again pé nǹkan báyìí ló ṣe sáwọn, the same way tí bàbá yìí ṣe sọ nǹkan tí experience wọn pẹ̀lú kí lorúkọ that man, that prophet atúmọ̀àlà tó ṣe fáwọn. Àwọn ò rí kọ̀kọ́ o. Ẹ jẹ́ ẹ máa ṣe rí téèyàn tó bá like èèyàn, but at that moment ẹ tó ń sọ àwọn ọ̀rọ̀ tó nítumọ̀, mọ̀pọ̀ Ọlọ́run ló ń gbẹnu ẹ̀ sọ̀rọ̀. Ìwọ máa fi láyé trade yẹn sílẹ̀, kò yé. Ìgbà míì báyìí, àwọn èèyàn wà lórí social media tí ó jẹ́ pé kò bó jẹ́ àwọn èèyàn tó jẹ́ pé mo mọ̀ pé mi kí n wo show wọn, bóyá ó wá níyàn tó kọ́ ti show wọn tí mo dẹ̀ ní part ibi tó ti sọ̀rọ̀ tó nítumọ̀, máa listen sí, màá dẹ̀ sọ sí mind mi pé, ah, ntẹ́ni yìí sọ, ó dẹ̀ sọ̀rọ̀ yìí dáadáa o. This time around, ó dẹ̀ sọ dáadáa o. Mi ní fi set, mi máa fi set that sentiment tẹ máa ń lò ní Nàìjíríà yẹn, máa yọ kúrò. Máa sọ pé toró like èèyàn kan toró ń sọ̀rọ̀, ẹ ti gbogbo pẹ́ like yẹn, ẹ ti gbé lọ́kàn. Tẹ́ni ẹ bá ti ẹ̀ ń sọ̀rọ̀ tó nítumọ̀, èṣù á ti kàn yín létí. Ẹ ní rọ́rọ̀ tó ń sọ ń gbà yẹn pé nǹkan gidi ló ń sọ. Ẹ àìní tí mi láti ẹ̀jẹ̀ pé mi tí ì fún àwọn èèyàn lówó lórí platform rí ni, màá sọ pé torí mi tí ì ṣe rí ni. Èmi tí mi ṣe pásítọ̀ yìí, èmi kékeré yìí, ẹ bàbá yẹn dẹ̀ láwọn come across video mi, wọ́n dẹ̀ ní kí n jọ pé àwọn sick, àwọn nídòwó. Mo ní, bàbá, tí má ti ń ṣe live video, màá pè yín kẹ́ fún mi l'account details yín. Àwọn tó bá wà lórí platform yìí, wọ́n máa testify sí nǹkan tí mò ń sọ. Mo dẹ̀ ṣe ń ṣe fídíò yẹn jọ, mo dẹ̀ pé bàbá yẹn, ara àwọn actor yìí ni o. Mo dẹ̀ ní, bàbá, ẹ pa account details yín fún mi. Mo pin ẹ̀ síbẹ̀ yẹn. Ṣé mi ò ní account tí mo lè fi sí ni? But èmi ò ní ṣerú ẹ̀ because mo ní bẹ̀rù Ọlọ́run. Ẹ èmi tí mo mọ̀ pé nǹkan tẹ́ni yẹn ó wá bá mi fún, mi lè gbé gbogbo bùkátà yẹn. Mo wá ní opportunity láti lo platform mi. Ṣé ó tún yẹ kí tún wá máa tara ẹni yẹn, kí tún lọ máa ná owó ẹ̀? Kò dáa, kò dáa. Ẹ bá wá sọ, ẹ sọ pé torí ẹ ń ṣe ṣá, ẹ ń kó àwọn boys gbogbo tẹ máa ń kó yẹn, owó lẹ̀ ń sọ fún wọn. Ta ló rán yín kẹ́ máa ṣe gbogbo yẹn? Ìzí ẹ̀ mọ́ sì tún kọ́ àwọn boys ni. Èèyàn wá bá yín, ah, wọ́n ti mọ̀ pé, ah, wọ́n bá dọ̀dọ̀ yín, ẹ lè help o. Ó yá, ẹ tẹ live, a máa pè yín sáà tá bá ti wà lórí live. Tó bá jẹ́ pé ẹni tẹ́ ẹ lè rí kó wá physically, àbí tó bá dẹ̀ pẹ́ tó lè wá physically, ó wá sí church yín àbí ilé yín lẹ ti pàdé. Ó yá, a fẹ́ go live o, ẹ wá bá àwọn followers yín, ẹ wá bá wọn sọ̀rọ̀ o, àwọn olólùfẹ́ wa kó lè ràn yín lọ́wọ́. Tẹ́ni ẹ bá dẹ̀ ti ṣàlàyé gbogbo story ẹ̀ tán, ok o, daddy wa, ó yá, ẹ mọ̀ kan, ẹ fún wa l'account yẹn, jẹ́ ká pin ẹ̀. Iyì ọmọlúwàbí nìyẹn. Tó bá ń ṣe yẹn, ìwọ máa jẹ́ kí Ọlọ́run máa bless, kó máa rain blessing on you than kó máa lo influence pé òun help àwọn èèyàn, kó máa yọ̀ǹbẹ̀, kó máa yọ̀ǹbẹ̀, kó máa wọlé s'account ẹ̀. Kò sí blessing Ọlọ́run ní gbogbo yẹn. Tọ́rọ̀ mi yé? Torí mo mú láti explain, kí n break it down fẹ́yìn tí ó bá yé. So n tí mo sọ pé òótọ́ ọ̀rọ̀ ni ká máa sọ, kò yé. Ẹ jẹ́ ká máa sọ òótọ́. Ẹ má wà lára àwọn tó speaker tó jẹ́ pé wọ́n á rí òótọ́ tó nílé sọ. Ẹ jẹ́ ká máa sọ òótọ́. Ìwọ gan wà lè jọ ní má ìdí ẹ wà lè wà ní conscience ẹ máa clear pé à ó sọ òótọ́. Òótọ́ ló dẹ̀ máa ń gbé ní lékè. Kò ṣe kéèyàn máa ṣàlùmùmàlà, máa parọ́ gbogbo yẹn. Tó bá yá, àwọn ayé máa get ẹ, wọ́n á máa mọ̀ pé o fake ni ẹ́, wọ́n á máa mọ̀ pé o ò ní kọ̀kọ́ láti offer àwọn. Ṣóyè ń sìn? Thank you, Sister Nancy Spain. So ìyẹn ọ̀rọ̀ tàwọn pásọ̀ tèmi fẹ́ sọ nìyẹn. Secondly ni ọ̀rọ̀ ti àbúrò Mohbad. Àbúrò Mohbad release orin, ẹ bẹ̀rẹ̀ sí ń criticize ẹ̀. Ẹ̀yin Yorùbá, ṣé wọ́n sọ pé Mohbad o, nígbà tó pa yín, ṣọ́ ní àdúrà ló pa ni ìyàwó ẹ̀ tí náà? Àwọn aláyé bíbàjẹ́ kan Wọn bá wa gbé evidence ibi tí Wùmí tó ti pààyàn ọkọ ẹ̀ wá. No evidence, no evidence. Ẹ̀bẹ̀ sí subject ẹ̀ sí bully. Oríṣiríṣi ọ̀rọ̀ lẹ ti sọ nípa ẹ̀ lórí social media yìí. A mọ̀ pé fi ń kàṣòwò ni, I understand. A mọ̀ pé most of you low lifers ni yín. Okay, àbúrò Mohbad tún wá release orin. This is ọmọkùnrin tó yẹ pé ńgbà tẹ́gbọ́n ẹ̀ wà láyé tó ń ṣe orin tó ń kọ, wọ́n ti jọjọ́ ń carry along. Àbúrò ẹ̀gbọ́n ẹ̀ ti ń carry ẹ̀ along, ó ti like ó ti ń já sí. Ṣé rò pé tí kò bá ti máa já sí bọ́n ṣe ń ṣe ni bí ẹ̀gbọ́n ẹ̀ ṣe lọ yẹn, ṣé rò pé ó máa easy fún ni láti sọ pé ẹ mọ orin tí bọ̀bọ́ yẹn tó ti kọ́ sìn? Most of you, ẹ mọ̀ pé ẹ máa máa criticize àwọn èèyàn, especially ẹni tó yẹ pé for no reason, ẹ mọ̀ kankan pẹ́ o, ẹ kò rò pé fẹ́ wá máa ba tiẹ̀ jẹ́ lórí social media. Ẹ bẹ̀rẹ̀ sí ọmọ ọmọ. Mo wo rí, mo wo, mo post fídíò àdúrà. Tẹ bá rí bí àwọn èèyàn ṣe ń ṣépè fún ọlọ́ta bọ̀bọ̀ yẹn, mo dẹ̀ wá wò pé ṣàbíyamọ làwọn ilé ìṣá. Èèyàn tẹ́ ẹ̀ rí rí, ẹ mọ̀ rí, ẹ̀dẹ̀ ń ṣépè fọmọlọ́mọ. Tá bá wá bírú ẹ̀dá àlàyé bẹ́ẹ̀ pé ìkọ́ tí ẹ wà ibi tó tún ṣépè dé, ó tún ṣépè fọ́tà mi, èmi náà ṣe kí ni mo dá padà fún. O lè wá sórí platform kó máa disrespect mi, because tí máa ń sọ̀rọ̀, màá kíyàn, màá kí àwọn olólùfẹ́ mi tán ṣe wọlé, màá kí wọn. Mi ìfojú pààyàn rẹ̀, èmi ò ní ìgbéraga kí máa fojú pààyàn rẹ̀. I don't do gbogbo nonsense yẹn. So nǹkan tí bá ń sọ at that moment, tó bá mọ̀ pé kò wá òkè fún ẹ, kó ṣe kó wá wá. Have you ever seen me on your platform kí lọ disrespect ẹ ní? Question tó yẹ kẹ́ máa bira yín lélẹ́yìí. Tó bá tí wọ́n bá ṣe nǹkan títí èèyàn ní orí space ẹ, tó bá yẹ pé kan tí ò wá òkè pẹ̀lú mi, tí bá rí, màá wà ká pass, but you will not see me kí lọ́ máa fi derogatory comment sí. Ẹni yẹn bú àdúrà títí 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 tí ó tún bú èmi. Kò tiẹ̀ ṣe pé ó bá tiẹ̀ tí ó bá jẹ́ èbú, èpè èpè. Àwọn tó dẹ̀ ní orí fídíò àbúrò àdúrà yẹn, inú mi dùn. Àwọn kan wà, wọn mọ àdúrà rí o, bọ̀bọ́ ṣe rí pé wọ́n ń ṣépè fún yẹn, wọ́n bá mi dá padà fún onítọ̀hún, wọ́n ń dá padà fún onítọ̀hún. Ìmí sọ pé kò ọ̀tẹ́ ọ̀tẹ́, ó ní ọ̀tẹ́ ò lè blow, ó máa blow lórúkọ Jésù. Àdúrà ọmọ, kí lórúkọ bàbá wọn yẹn, Alọ́ba, wàá blow ju bàbá ẹ̀, wàá blow ju Ìmọ́lẹ̀, wàá blow jù lọ. Kí ló dé? Kí lọmọ yẹn ṣe fún yín? Ẹ mọ̀ rí o. Ẹ ṣé ẹ rò pé òun ló máa tẹ̀lé Mohbad? Ṣé rò pé nǹkan tó ṣẹlẹ̀ sẹ́gbọ́n yẹn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń pariwo wèrè lórí social media yìí, ṣó ẹ rò pé bó ṣe dùn bọ̀bọ́ yẹn tó, bó ṣe dùn ẹ̀yin tẹ́ ẹ̀ ń pariwo kò dùn yín torí ẹ̀ ń ṣe family ẹ̀? Bọ̀bọ́ yẹn ló mọ, òun ló ti mọ gbogbo plan tẹ́gbọ́n òun ti ní fóun, gbogbo nǹkan tí yẹn ti promise ẹ̀. Ọmọ tó ń ṣe fún ìyá àti bàbá, ṣé òun ni ò ní ṣe fún àwọn siblings ẹ̀? Ó dídì gbé àdúrà kúrò ní Kòròdú kó wá máa gbé ní Lẹ́kí. Ẹ dẹ̀ sọ pé ṣé ọmọ ìyá tó dìdí gbé àbúrò ẹ̀ pé wá mi fẹ́ bó ṣe wà ń bẹ̀ yẹn, mi láìkẹ̀, wá máa gbé lọ́dọ̀ òun. Ẹ ṣóyè sì wá máa gbé lọ́dọ̀ òun. Ẹ rò pé kò ní plan fọmọ yẹ ẹ wá ń lọ ó kọrin. Ẹ wá ṣẹ́rí orin tẹ́ tó ń kọ yẹn, bẹ́ ṣe ń ṣépè fún, tẹ́ ń criticize ẹ̀ kiri yẹn, gbogbo yẹn lọ́lọ́run máa wò tó gbọ́ ọmọ yẹn máa tètè bú jáde. Ìmí inú yín abiyamọ ló pèrè o, ìmí inú yín bímọ tóun àti bọ̀bọ́ yẹn jọjọ age mate. Ẹ̀ gbógun tọmọlọ́mọ tẹ́ ẹ̀ṣẹ̀ tí ó ṣẹ̀yìn. Bọ́mọ yẹn jáde láti gbà tẹ́gbọ́n ẹ̀ ti kú, bó wá sọ̀rọ̀, you pick on him. Ẹ máa pick on him pé ó sọ báyìí. Ọmọ yẹn dẹ̀ kò fẹ́, ó dẹ̀ rárá keep his mouth shut. Ṣẹ́ rò pé kò lọ́rọ̀ tó fẹ́ sọ ni? Ẹ lọ listen sí lyrics orin tó kọ dé last orin tó kọ, because most of you, ẹ tẹ́ bá ti pa àwọn kan comment, ẹ lọ comment àwọn yẹn, lẹ máa lọ máa ṣe lẹ́yìn náà máa follow lẹ máa ṣe. Ẹ lọ listen sí orin tí bọ̀bọ̀ yẹn kọ níbi tó ti kọ nínú track yẹn. Ó kọ pé ẹ̀gbọ́n ẹ̀ Mohbad, ó kọ pé ah, pé òun feel ẹ̀ pé gbogbo nǹkan tẹ́gbọ́n òun tó promise pé òun máa ṣe fóun bọ̀. Ẹ̀yin ẹ jókòó kẹ́ máa ṣépè fọmọ lọ́mọ. Ẹ rántí pé bímọ títí yín, ẹ rántí pé bímọ títí yín.
Ẹ mọ boy rí from nowhere. Tó bá jọ̀rọ̀ Mohbad tó ṣẹlẹ̀, kò sí pé ẹ máa mọ̀ èèyàn tí ó ṣẹ̀yìn. Ẹ kàn wò pé wà okay, all in the name of social media drama. Ẹ máa máa comment orí burúkú. Is it a must to comment? Àìmọye téèyàn bá ṣe program, tí bá rí pé nǹkan tó ń ṣe kò wá okay at that moment, tí bá rí pé nǹkan tí mi fẹ́ gbọ́ ni màá jápa. But you not see me kí n lọ sórí show ẹni yẹn kí n lọ máa disrespect by putting derogatory comments. Ẹ rá àwọn kan tó jẹ́ tó pariwo jáde, Bọ́lá ọmọ Èkìtì pariwo jáde. Ẹ èèyàn wọṣọ, ó nọ́ọ̀sì ọmọ lọ́wọ́, ó nọ́ọ̀sì ọmọ lọ́wọ́, ó wọ aṣọ tó jẹ́ pé ibi báyìí, iwájú bíbà ṣí sí, ó kàn òpù, kò ṣe pé ó ṣí tọ́wọ́n flesh ẹ̀ ẹ̀bẹ̀ rí net láyà ti tèmi sìn. Ẹnìyẹn dẹ̀ comment, ó ní pé ẹ wọn ò rí bó ṣe dress, torí ẹ̀ náà ló ṣe bímọ fún bàbá different bàbá kiri. Tẹ bá bí ẹni tó comment yẹn, kò ó lè má tí lọ́kọ o, kò mọ̀ nǹkan tóun náà tí máa kó o nírìn àjò ayé ẹ̀ o. Inú mi dùn bí Bọ́lá yẹn ṣe jáde, bó ṣe wọ́n ní èpè tó tinú èpè jáde. Tó bá bí mi pé ṣé nǹkan tí Bọ́lá ọmọ Èkìtì ṣe, ṣé ó ṣe nǹkan burúkú? Nǹkan tó dáa ló ṣe. Tó bá máa ṣe fún yín lẹ́kọ̀ọ̀kan ẹ̀ ní mọ bó ṣe rí. Ẹ má rò, most of you máa rò pé ẹnìkan lẹ sán lórí ẹ. Ṣé ọmọ yẹn ó ní, ṣé o rò pé ó wù ní gbèsè ayé ẹ kó máa bímọ? Ẹ mọ ọmọ tó ṣẹ̀ bí sí àkọ́bí ẹ̀ ní, ẹ mọ èjì tó fi dúró ni. Ẹ ṣé nǹkan tó bá ṣẹlẹ̀ sọmọbìnrin yẹn pókè o, ìgbà tó wá di pé ọmọlọ́mọ tó ti yọ̀ǹdì tó fẹ́ bímọ, ó dẹ̀ wò pé òun àtẹnità kọ́kọ́ fẹ́ra mọ́ ẹ, ẹlòmíì tó dẹ̀ fẹ́, ó dẹ̀ ń tọ́jú ẹ̀. Ṣé àtún ẹlòmíì tó fẹ́ yẹn, ṣé ó máa ẹni yẹn máa fẹ́ tí ò ní bímọ fẹ́ nìyẹn ni? Ẹ wá ń criticize ọmọ lọ́mọ torí aṣọ tó wọ̀. Kí ló kàn yín? Ẹ̀yin oní commentator ìsọnù, kí ló kàn yín? Ẹ àdúrà akọrin orin torí pé ẹ ti wò for no reason o, ẹ ti wò pé ẹ kò sọ jáde wá sọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sẹ́gbọ̀n ẹ̀ bó sọ́nà, ẹ̀yìn náà ẹ máa mú ohun ẹ̀ dání ni. N tó sọ lílé n tó sọ, ṣéèyàn lè tọmọ aráyé lọ́rùn ni? Ṣéèyàn máa ń tọmọ aráyé lọ́rùn ni? Bó ṣe ẹ ní kò mọ̀ ṣe, bí ó ṣe ẹ complain. Bọ̀bọ́ yẹn wá kọrin, ẹ bẹ̀rẹ̀ sí ṣe kí ni? Ẹ bẹ̀rẹ̀, ẹ mọ̀ pé gbogbo bẹ ṣe ń ṣe, bẹ ṣe ń bu yẹn, àwọn gan, àwọn míì gan, àwọn radio station yẹn, wọ́n wá bẹ̀rẹ̀ sí ń play orin bọ̀bọ́ yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ń play orin yẹn. Ibi tí wọ́n ti jókòó pé ó fẹ́ máa ba ti ọ̀tá ẹ̀jẹ̀, tó ti jókòó pé ẹ o fẹ́ ẹ kò lè rógùn ẹ̀ lò, ìwọ lọlọ́run tó dáa ni? Ṣé ìwọ lọlọ́run tó dáa ẹ? Àbí gbogbo bẹ́ẹ̀ ṣe àti yẹjọ́ ìtàn ṣe pariwo Mohbad tó, evidence wo níbi tẹ́ ti gbọ́ voice note tí Mohbad sọ pé ẹ òun àtẹ àbúrò òun jọjọ ń jà o? Mo ń bí yín ni o. Ó yẹ ká ti rí fídíò yẹn kó ti máa fly, voice note yẹn, pé òkè òun àtàdúrà máa ń jà. So kí lẹ̀ ń ṣépè fọmọ àbúrò ẹ̀ fún? Ẹ̀yin tẹ́ bá lẹ̀ ń wá justice fún Mohbad gan, ṣé ẹ kẹ́ máa ṣépè fún àbúrò ẹ̀? Ṣebí ìyẹn ṣáà ti lọ, àbúrò ẹ̀ dẹ̀ fẹ́ gbé níbi tó filẹ̀ sí. Ètò ẹ̀kẹ́ fàdúrà ràn lọ́wọ́ kó rí ṣe níbẹ̀, ẹ bẹ̀ sí ṣépè fún ẹni kọ̀tọ̀ ẹ. Most of you, ẹ máa fi bẹ̀rù Ọlọ́run sí nǹkan tẹ́ bá ń ṣe o. Ẹ fi bẹ̀rù Ọlọ́run sí nǹkan tẹ́ bá ń ṣe. Ẹ kàn wò pé at your comfort zone, it's okay for you to type nonsense on people's platform. Kódà ẹ máa fi bẹ̀rù Ọlọ́run sí nǹkan tẹ́ bá ń ṣe. Téèyàn bá ṣí post fídíò ẹ̀ tí ò bá tẹ́ ẹ lọ́rùn, wá pass. Ẹlòmíì á lọ bẹ̀, á lọ wò ó. Kò yé, kò ṣe pé torí pé ìtẹ́nìyẹn ń ṣe tí ò fídíò yẹn o, torí pé ò like, wà wá bẹ̀rẹ̀ sí ṣépè kàbìtì. Ẹlòmíì ò bá tiẹ̀ tún ṣe, kò tiẹ̀ tún ní bí tẹ́ bá tiẹ̀ tún kọ derogatory comment, kẹ́ má fèpè sí i. Tẹ́ bá rí bọ́n yẹn nínú fídíò yẹn, bọ́n yẹn ṣépè fún àdúrà, bọ́n yẹn ṣépè fún ìmí sọ ẹ o fẹ́ blow, o lè blow. Ó máa blow lórúkọ Jésù. Àdúrà ọmọ alọ́ba á blow, á blow ju Mohbad lọ. Ìwọ kọ́ lọ Ọlọ́run tó dáa. Tọ́nà bá sọ pé area mi tóun náà máa specialize lé nìyẹn, tá ti rógbò ẹ lọ. Who are you to say no? Ẹ Ọlọ́run tọ́nà bá ti kádàrá èèyàn mọ́ ni.
Ẹlòmíì mi ní òtẹ̀ kí n pọ́n wọn lórí social media ni. Ẹlòmíì á máa ṣèbàjẹ́ ọmọ nìkejì ẹ̀ títí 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 tí ibi tó jókòó sí tó ti ṣèbàjẹ́ ọmọ nìkejì ẹ̀ yẹn, Ọlọ́run á dẹ̀ wá gbẹ nìyẹn ga. Ìwọ tó dẹ̀ ń wá bàjẹ́ ọmọ nìkejì ẹ̀ tó ń wá dá ń fọlẹ̀, orí ibẹ̀ ló má ti wà, orí ibẹ̀ ló má ti wà. Ẹ mọ̀ àdúrà rí, gbogbo yín tẹ ṣe ti come across àdúrà rí ni, ṣe ti rí physically rí ni? Ẹ mọ̀ kọ̀ọ̀kan nípẹ̀ ẹ̀, àbí? Bí bàbá ẹ̀ gan ṣe jáde tó yìí yẹn, Mr Joseph Aloba, bó ṣe ń rojọ́ tó yìí, mi kò síbi tẹ́ ti sọ pé ẹ ní níbi tó ti sọ̀rọ̀ ọ̀rọ̀ àdúrà yẹn tó ti sọ ní burúkú, tó ti sọ ní burúkú. Ẹ wá bẹ̀rẹ̀ sí ṣépè fọmọ lọ́mọ. Elétẹ̀ tí fi ṣépè fún yẹn, ó tuntun jókòó, ó tuntun orin míì, Ọlọ́run tuntun fún lórin míì tá tún gbé wá, tá tún yìí tì gidi, tá tún fi tọ́lọ́run àfi ṣọ́ọ̀tẹ̀ ẹ̀yìn ọ̀tẹ́ ẹ̀, Ọlọ́run àfi ṣọ́ọ̀tẹ̀ ẹnu yín up. Torí títí tẹ ṣe ń pariwo ọ̀rọ̀ Mohbad yìí báyìí, àríbi tẹ tó ti tẹgbẹ́ evidence pé ẹni pàtó tó pa Mohbad lélẹ̀, ẹ ní kò sí evidence pé ẹni yìí òun ló pa. Kò yé ẹ bá ti réyàn kan tó jókòó, tó bẹ̀rẹ̀ sí kálólò, tó bẹ̀rẹ̀ sí pa itọ́, tó yán kàn spit itọ́, kàn spit ẹ̀gbọ́n gbogbo ojú fóònù kámẹ́rà, tó ń ṣe pé kó tó sọ̀rọ̀ méjì mẹ́ta ìpè kura. Ṣèbí mo ti ń ṣe fídíò láti over one hour sí, ṣẹ́yìn gbọ́ kémi ṣe pé? Even àwọn báwọn èèyàn ṣe ṣépè lórí fídíò, orí fídíò àdúrà tó ṣe gbọ́ kí wá máa kí máa sọ kí máa ṣe ṣóǹsì ìwọ kíní kan kí máa pa. No, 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 ẹ try. Ṣe láwọn yẹn tó máa ń ṣe bẹ́ẹ̀ yẹn tí mo rúbi tán ti jáde? Ẹ èèyàn péré o fẹ́ sọ̀rọ̀ ìzí ọ̀ǹtì tó bá bẹ̀rẹ̀ sí pariwo, máa pariwo, máa gbó bí ajá ni. Ìzí ọ̀ǹtì tó bá bẹ̀rẹ̀ sí ṣépè ní káwọn èèyàn kó tó pass message ẹ ni. Àwọn èèyàn kí wọ́n, èmi personally mi nífẹ̀ẹ́ sí kí n máa wo fídíò bí tán ti ń ṣépè. Ó tẹ ó fẹ́ listen sí yàn báyìí, pé kura máa jápa ni, máa ní kí ló dé? Because n tó ń pa message tó ń pa sàdámọ́ mi, bó ló ṣe fẹ́ kó wọ̀yàn létí nígbà tó yẹ pé kìkì èpè, ó ti baptize fídíò yẹn kìkì èpè ẹ́. So gbogbo ẹ̀yin tẹ́ ń ṣépè fàdúrà ẹ́, ìwọ tó bá sì bímọ náà ti pò máa bímọ. Ìwọ tó bá ti bímọ ẹ́, fìbẹ̀rù Ọlọ́run sí nǹkan tó bá ń ṣe. Ọmọ yẹn ò ṣẹ́ rí o, ó mọ̀ kankan nípa ẹ̀. Èyí tí ò bá ṣojú ẹ̀, tí ò sí evidence fún, tó ò witness ẹ̀, kí lẹ̀ ń gbé lérí fún? Kí lẹ fẹ́ para yín lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ fún? Bẹ́ẹ̀ ṣe ń ṣépè fọmọ orí ọmọ yẹn ò ṣe o, ó wá sáyé títí ẹ ní o. Ìyẹn àdúrà yẹn, bẹ́ẹ̀ ṣe ń ṣépè fún tó báyìí, Ọlọ́run àtú ó bá jẹ́ àwọn tó, because most of àwọn olórin míì, ìmíì lè kọ̀ jókòó báyìí tó gbèsè ayé ẹ̀ á fi kọrin, ìmíì lè jókòó, inspiration yẹn á kàn wá, Ọlọ́run àtún fún àtún ó yá lọ́kọ eléyìí, á kàn tún blow. Àwọn tó ń kọ́ tó ń blow, tá à ń sọ pé àgbà tiwọn, orin wọn dùn yìí, kò ṣe pé wọ́n fi oyin àti ṣúgà sí, kò yé. Tọ́lọ́run ò bá lọ́wọ́ sí ni, ohun wọn ò ní máa dùn létí ọmọ aráyè. So ẹ stop àti máa ṣépè fọmọ lọ́mọ, ẹ stop ẹ. Tó bá ní bí nǹkan tẹ ok, ẹ like ẹ fọnú whatever reason tẹ́ bá fi like ẹ, ẹ nídàá ti lọ síbẹ̀ kí lọ máa bu èpè kàbìtì kàbìtì fún ẹ filẹ̀. Ṣóyé ìyẹn tọrọ àdúrà. So bó ṣe máa jẹ́ lẹ́nìí nìyẹn. Ẹ jẹ́ mo fẹ́ sáré, fẹ́ dé store, mo fẹ́ dáná. So at least àti pass message wa out there. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa, ẹ jẹ́ ká fìbẹ̀rù Ọlọ́run sí nǹkan tá à ń ṣe. Kéèyàn máa sòótọ́, òun ló ń gbéni lékè. Àwọn èèyàn lè má like ẹ̀, má kí ẹ̀ nípa yẹn. Tí nǹkan tó bá ń ṣe tó bá ti please Ọlọ́run, tọ́nà ẹ̀ bá ti pure, the way you are doing your ways, tọ́lọ́run like ẹ̀, yẹn ló matter most. Kò yé ẹ, yẹn ló matter. So ìyẹn bó ṣe Bó ṣe jẹ́ jàre. Happy new month to everybody once again. Oṣù ayọ̀ lóṣù yìí máa jẹ́ fún wa lórúkọ Jésù. Sọ́jà máa lọ jàre àti pass message wa. Eh? So thank you, everybody. Thank you for joining me. I appreciate each and every one of you. Eh?
I am Butch Locsin. I'm a Los Angeles-based artist who creates sculpture.
Advert báwo?
Èmi ò mọ̀ o.
Eh? Ẹ jẹ́ àyàn Ọlọ́run is new month. Ẹ jẹ́ pé bọ́dì ìkẹyìn Ọlọ́run. Ẹ pàrònú tì. No matter what you are going through, put those stuff, put it aside. Praise God. Eh? Be happy. Make yourself happy.
Ó yá sọ wípé èmi ò mọ̀ o. Èmi ò mọ̀ sẹ́. Nítorí ọ̀gọ́gọ́ ọ̀gọ́gọ́ ibi tí ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun bàbá bàbá.
Ẹ ṣeun o.
Ọlọ́run ṣe.
It's new month o. Ẹ ó jẹ́ ní Ọlọ́run.
Jésù.
Ohun tí ò tó, ó bọ̀ wá ṣẹ́kù. Ẹ ṣeun. Ah, Sister Nancy, thanks for the star. Thanks so much. Mo appreciate gbogbo yín. Ẹ ṣeun.
Àná sọ̀rọ̀.
Àná mi sọ̀rọ̀. Ẹ ṣeun o. Òní mi sọ̀rọ̀. Ẹ ṣeun o. Ọ̀la mi yá sọ̀rọ̀. Ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o.
Ìjìnlẹ̀.
Ẹ ṣeun o.
Ìjìnlẹ̀. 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 Ọlọ́run ṣe. Àná ń sọ̀rọ̀.
Àná, it's been a while, right?
Òní ń sọ̀rọ̀.
Òní mi sọ̀rọ̀.
Ọlọ́run ṣe.
Ẹ ṣeun o. Ọ̀la mi yá sọ̀rọ̀. Ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o.
Wherever you are, wherever you are watching from all over the world, everybody stretch your hands.
Ṣé ń gbọ́? Praise God o. Eh?
Stretch your hands, everybody.
Praising mood ni. When you are praising God, eh, you won't even think of that problem that you are facing. Because ayọ̀ máa ti kún ọkàn ẹ̀. You always feel with joy when you are praising him. Eh? Eh? So, ẹ jẹ́ a máa lọ. Thank you guys. Thank you everybody. I appreciate each and every one of you. Have a wonderful weekend. Bye for now. Ó dàbọ̀.